Ojúkojú nínú òṣèlú. A kú ọjọ́ ìsinmi, a kú ayọ̀ oṣù tuntun, àbí oṣù tuntun náà ní nínú ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹta, wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ọdún iná máa tún lọ mà nìyẹn. Àdúpẹ́ ìwé kọ Ọlọ́run ọbọ̀ jẹ́ kí àkàsọ̀ kankan kó tí ìjà mọ́ wa lẹ́sẹ̀. Èmi wá ń gbà ládùúrà gẹ́gẹ́ bí ọmọ wòlíì àti wòlíì tí mo jẹ́ wípé àkàsọ̀ kan kò lè jábọ́ wa lẹ́sẹ̀. Àti rọ́dùn àtúnṣèwé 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 sí. Na only me waka come today. Ẹyẹ tó máa ń fapá kan fapá kan kù pẹ̀lú mi, iṣẹ́ ìlú náà ni wọ́n bá lọ kó lè dáa tó gbọ́n bá káàkiri. Ẹ̀hún táwọn ń jẹ là ń wá kiri, ohun tó máa jẹ wá, Ọlọ́run jẹ́ ká pàdé ẹ̀. Adéjọkẹ́ lórúkọ mi, olórí ètò Ojúkojú. Ṣé wàá rí lónìí, gbọ̀ngbọ̀n máa kán sí i, ó máa yàtọ̀. Ìyàtọ̀ bẹ̀ ni pé tẹ bá gbọ́ ń pa Wild Wild West, ó ti yẹ ẹ tí ìlú tá a lọ lẹ́nìí báyìí. Ìlú tá a lọ lórí ètò Ojúkojú nínú òṣèlú, ó ní í ṣe pẹ̀lú àwọn tó jẹ́ agbátẹrù pàtàkì nípa ọ̀rọ̀ òṣèlú. Wọn tá a fẹ́ pẹ̀kẹ́lù ń bẹ̀ kò ju pé báwo náà ṣe ṣe, báwo ni wọ́n ṣe ń ṣe, ǹjẹ́ wọ́n ọ̀rọ̀ aládarí gbogbo ẹ̀yin náà, báwo náà ṣe ń ṣe níbẹ̀. A fẹ́ kẹ́kọ̀ọ́ pàtàkì láti ìpínlẹ̀ yìí ní ìpínlẹ̀ wo náà ni ìpínlẹ̀ Èkìtì. Ẹ̀sìn yẹn lé ní kejì àwọn ọ̀dọ́ wà lórí kínní lẹ́ni. Wọ́n ní àsìkò àwa yúùtù nìyí, kẹyẹ bínú wa, kò sẹ́ni tó ń bínú wa, àwa gùn bínú ẹnikẹ́ni. A wà pẹ̀lú yín lórí ètò Ojúkojú lónìí yìí. Ẹ̀yin olólùfẹ́ akáàkiri lédè àgbáńlá ayé, ibi tó kù tẹ́ ẹ lè máa ṣe lọ́wọ́ àbí ibi tẹ́ ẹ lè wà, bójú ọjọ́ ṣe rí, ó ní mo fi kí yín. Mo ní ẹ káàsán sà, ẹ káàsán mà, ẹ káàárọ̀, ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ̀yin ọ̀rẹ́. Kí atótónu mi ó mọ́ pọ̀ jù, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ìfojú àwọn àlejò mi hàn lọ́lọ́kan òjọ̀kan láti apá àlàáfíà mi ní ìkángun lọ́hùn. Ẹ ti rí wọn gẹ́gẹ́ báyìí ni wọ́n dé fìlà wọn, gẹ́gẹ́ báyìí náà ni wọ́n jókòó. Bàbá, ẹ bá wa kára lé pé wọ́n káàsán, kẹsì dárúkọ yín fún wọn.
Ẹ káàsán gbogbo ilé o, ṣàlàáfíà ni, sí dáadáa la bá yín o, ẹ kú ìlú o. Agbára lọ́wọ́ Ọlọ́run, orílẹ̀-èdè Nàìjíríà a máa tẹ̀síwájú o. Orúkọ mi ni Honourable Adétúnjì Adéṣẹ́gun, tí gbogbo èèyàn mọ̀ ní Olówó Jẹgúrè.
A máa ṣàlàyé jẹgúrè yẹn tó bá olówó ń jẹgúrè, a máa ṣàlàyé ẹ̀ tó bá yá. Ká tó bọ́ sórí àlàyé olówó jẹgúrè àbí olówó ń jẹ kí tún nínú à ń jẹ́ wàgàn ìlẹ́kọ̀ọ́, àwọn nìkan kan náà ń jẹgúrè. Màá fẹ́ fojú àlejò mi kejì hàn lórí ètò Ojúkojú nínú òṣèlú lónìí. Àwọn náà ra dúró sáàrin wa ní gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Tó wọn pé black is beautiful, ó rẹwà púpọ̀. Ẹ bá kára lé, kẹ́ bá dárúkọ yín fún wọn.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé. Excuse me òní. Orúkọ mi ni Ayọ̀ Ọmọ́tọ́ṣọ̀.
Ìpínlẹ̀ Èkìtì làwọn náà ti wá. Ẹ mo rò pé ẹ̀yin náà máa sọ pé bóyá olówó kíni títí ń jẹ.
Olówó oúnjẹ náà ni.
Abẹ́ ṣe rí, ó fẹ́ fi mí ṣe, ó fẹ́ gbé mi sáàrin léde. Ó dáa náà, irú èdè ìfẹ́ ló yẹ kí Yọ̀mí wà lórí ètò, kí wọ́n fi ṣàwọ ọkùnrin, kí wọ́n fẹ́mi nìkan ṣobìnrin. Ọbẹ̀ dọ́kàn bá ṣàlàyé jẹgúre, olówó jẹgúre yẹn ká tó tẹ̀síwájú ní ètò.
Ẹ ṣe àtọkùn. Gúre dáa lára fún gbogbo àwọn èèyàn wa láti máa jẹ. Mo jẹ́ ẹnìkan tó fẹ́ràn gúre gan, pàápàá tó bá jẹ́ ní orí rice. Oh my God! Ẹ túbọ̀ gbìyànjú kẹ́ náà kẹ́ jẹ́ wò.
Ẹ̀yin tẹ́ gbà, ẹ̀yin tèmi lẹ́gbàá, ṣe ti gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Ẹ̀gbá ló mọ̀ ní gbúre, àmọ́ bó ṣe wá dé Èkìtì báyìí o. Tó lórí ètò lẹ́ni tá a fẹ́ pẹ̀kẹ́lú, tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ibi tá a lọ jìnnà, ibi tá a ń yà sí ló pọ̀. Òun náà ni ìwòye ọ̀rọ̀ àti ètò òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú ààrẹ tuntun. Nígbà tá a dìbò tán, ìpínlẹ̀ Èkìtì jẹ́ ìkan lára àwọn tí àwọn kan kan náwó sí pé bó ló ṣe jẹ́ Èkìtì sàbújá. Ibẹ̀ náà kọ́ ti dárúkọ ẹni tó wọlé. Báwo náà ṣe ṣe? Ṣe rí ìbéèrè mo máa jù sàn méjèèjì ni, ṣùgbọ́n jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní ká máa tò lọ́lọ́wọ́ tọ̀wọ́ ni. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá mi tó wà láàárín. Báwo lẹ ṣe ṣe ọ̀rọ̀ ìdìbò ààrẹ nípínlẹ̀ Èkìtì tó jẹ́ pé ẹ̀yin ni ẹ kọ́kọ́ polongo, ó sì jẹ́ pé ibìkan náà gbogbo yín tó sùn tẹ́ tó ń dorí kọ àwọn èèyàn ní pé ẹ ní nǹkan kan ṣe sí abẹ́dọ́gbọ́n sí i?
Ẹ ṣe olóòtú. Ṣe rí ìpínlẹ̀ Èkìtì, ó yẹ kí wọ́n pé ìpínlẹ̀ ọgbọ́n ní ìpínlẹ̀ Èkìtì. Ní orílẹ̀-èdè Nàìjíríà, tó bá ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Èkìtì, a máa ní Ìpínlẹ̀ tó ní the highest number of professors ní Nàìjíríà ni.
Títí di àkókò yìí?
Títí dàkókò.
Ó dá yín lójú?
Ó dá mi lójú.
Ah.
So when it comes to pé ìpínlẹ̀ bíi ọgbọ́n, ìmọ̀ àti òye, aṣíwájú ní ìpínlẹ̀ Èkìtì jẹ́ àdẹ̀nírẹ̀yìn.
Ẹ ti bá wọn jórúkọ, ẹ ti bá Bọ́lá Ahmed jórúkọ.
Àti bá jórúkọ tipẹ́tipẹ́. So nípa ti election tó ṣẹlẹ̀ lẹ́kìtì, ṣẹ́rí àwa Èkìtì, tá bá ti ní à ń tẹ̀lé yàn, gbogbo wa là ń tẹ̀lé ní náà. Ìyẹn ò dẹ̀ ní pé káwọn míì wà kó má ṣe bákanbákan bọ̀, gbogbo wa la tẹ̀lé aṣíwájú lẹ́kìtì. Ó dẹ̀ yẹ kẹ́ mọ̀ kankan dájú pé last year làwa ti ní la ṣe governorship election, ta ti ní APC governor lẹ́kìtì tó dẹ̀ ń ṣe dáadáa.
Tó jókòó.
Tó dẹ̀ ń ṣe dáadáa, and gbogbo wa lẹ́kìtì dẹ̀ ń tẹ̀lé, and gbogbo tá bá dẹ̀ tí rí nǹkan tó bá ti jọ mọ́ ibi tí governor wa wà, tá a dẹ̀ mọ nǹkan tí bàbá yẹn lè ṣe, tá a dẹ̀ mọ nǹkan tí aṣíwájú náà lè ṣe fúnra rẹ̀, ah ah, báwo tá a ṣe ní tẹ̀lé? Èkìtì ọgbọ́n tó bá ní ẹni ọgbọ́n, kò sọ́gbọ́n kankan tó dá sí, ó kàn jọ àwọn èèyàn lójú ni pé àá Èkìtì, yes, á di ìbò fún aṣíwájú lẹ́kìtì. Lẹ́nu ìwọ̀nba tí gómìnà wa ti di governor lẹ́kìtì, nǹkan tó ti dá ṣe, even àwọn opposition kan wọn ò lè sọ anything against ẹ̀. Ó wò pọ̀ ọmọlúwàbí ni, ọmọ tó ṣe tẹ̀lé lọ sáwùjọ ni. So reason ẹ̀ tí gbogbo Èkìtì ṣe decide láti pé ah, aṣíwájú ni gbogbo wa fẹ́ tẹ̀lé lẹ́kìtì, gbogbo wa la dẹ̀ dìbò fáṣíwájú. Kò ṣe pé wọ́n dọ́gbọ́n sí nǹkan kan. Tó bá lẹ́nu bọ̀dẹ̀ tó kàn sọ pé wọ́n dọ́gbọ́n sí nǹkan kan, ó kàn wo onítàn ni.
Kó kàn sọ ohun tó wù
Ó kàn sọ nǹkan tó wù wọ́n nítorí pé bóyá wọ́n jẹ́ opposition or anything. Èkìtì ò dọ́gbọ́n sí nǹkan kan, á di ìbò fáṣíwájú ni.
Tó ẹ jẹ́ ká wò báyìí, gẹ́gẹ́ bí àlàyé tí ó ṣe, ẹ jẹ́ kí Ọ̀nàrẹ́bù Adéṣẹ́gun kó bá fi eléyìí kún. Wọ́n ní pé owó kinní kan gba abẹ́ tébù kọjá. Kí ni ojú wòye yín pé tí gbogbo èèyàn fi dìbò fún, yàtọ̀ sí nǹkan tó ń là kalẹ̀ yìí? Àwọn nǹkan wo lẹ rò pé ó jẹ́ nǹkan àmúyẹ yàtọ̀ sí pé nǹkan gba abẹ́ tébù kọjá kó tó di pé ẹ dìbò fáṣíwájú?
Ẹ ṣe atọ́kùn. Nǹkan gba bẹ́ẹ̀ tébù kọjá kò yé mi, torí nígbà kan rí wọ́n máa sọ pé àwọn fowó dìbò ni, wọ́n fowó ràbò ni. Mo rántí ìgbà tí a ṣe governorship election gbà yẹn, wọ́n sọ pé Èkìtì o, ariwo Èkìtì yìí náà náà pa o, pé Èkìtì o, wọ́n fowó ràbò ní o, wọ́n fowó dìbò. Ṣé eléyìí náà ṣáà tún fowó ràbò ní wa?
Ẹ sọ sí pé wọ́n fowó ràbò wọn.
Kò sí ohun tó jọ o.
Kò sí pé wọ́n transfer.
Kò sí nǹkan tó jọ, kò sí tí ló ń jẹ́ transfer.
Kò dẹ̀ sí recharge card.
Ṣé láyé táìmù tí gbogbo nǹkan rí bó ṣe rí, tó yẹ pé owó ìbò tá à ń dì í, tó yẹ pé oníkálukú ló lọ tẹ nǹkan tó wù ú. Ààrẹ wa gan Muhammadu Buhari, ó fẹ́ mọ nǹkan tí àwọn wọ̀n pé àwọn tó tiẹ̀ ń pariwo gan pé wọ́n fowó dìbò nígbà tí ò bá kúkú sówó òun, kẹ́ aráàlú kó lọ dìbò fún ẹni bí ọkàn wọn, ẹni tí ọkàn wọn fẹ́. Òun ló fà á. Ìbò aṣíwájú kì í ṣe ìbò tó jẹ́ pé tí a fi ó jẹ́ pé ọwọ́ yẹpẹrẹ àbí nǹkan kan. Oníkálukú di ìbò yẹ tinútinú, wọ́n fi ọkàn di fún bàbá ni pé bàbá, ìwọ lọ fìdí kíní, ìwọ ní kíní kan, so àwa lọ́kàn.
Ah, èmi ló kàn ní, èmi ló oríire kàn mí o.
Ọlọ́run jẹ́ kó rí wọn kó rí náà kó kàn gbogbo wa.
Bẹ́ẹ̀. Àṣẹ Elédùmarè. Wọ́n ní oríire kàn mí, gbogbo wa pátápátá báyìí náà lóríire kàn. Ẹ jẹ́ ká wá jẹ́ bàrà díẹ̀ lọ sí ọ̀rọ̀ bí òwòye òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì. Ó tójọ́ mẹ́ta kan, àwa kàánú ìwé àkànú tàn, wọ́n pè wọ́n ní Èkìtì gbóná yiriyiri nípa ọ̀rọ̀ òṣèlú. Àwọn pè wọ́n tó pè wọ́n ní Wild Wild West. Gẹ́gẹ́ bí nǹkan tá a kà, wọ́n ní ogun wẹ́ẹ̀tì ẹ̀ wípé Èkìtì ni ó ti bẹ̀rẹ̀, àti pàápàá nígbà tó ń ṣe ogun Èkìtì parapọ̀, wípé ọgbọ́n yẹn ni wọ́n lò fún wẹ́ẹ̀tì ẹ̀. Ẹ wá fẹ́ béèrè báyìí ní báwo lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì tó fi jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú kankan ẹyọ kan kọ́ ló wà ń bẹ̀, ṣùgbọ́n ààrí ọ̀rọ̀ pé wọ́n ṣòṣèlú tán, wọ́n dìbò tán o, wọ́n bọ́ sí gbòòrò, wọ́n dáná sunlé? Ọgbọ́n wo lẹ fi ṣe?
Ẹ ṣe olóòtú. Ṣe rí, mo sọ kankan lẹ́ẹ̀kan yẹn, ṣe rí Èkìtì, èèyàn tó bá ti ṣe dáadáa, tá bá ti nífẹ̀ẹ́ sí, a máa fi tọkàntọkàn tẹ̀lé ni. Wọ́n máa ń pèdè kan ní Adó Èkìtì. Ẹ jẹ́ n sọ èdè yìí lédè Èkìtì.
Àwí ẹ̀rẹ̀.
Mo fẹ́ kọ́ o, mo fẹ́ kọ́ Èkìtì lórí ètò wa yìí.
Àwí ẹ̀rẹ̀ kan ládé ó ṣí lílé ọni.
Àwí ọ̀rẹ́ kan.
Ẹ̀rẹ̀ kan ládé ó ṣí lílé ọni.
ẹ̀rẹ̀ kan.
That is, ẹ̀ẹ̀kan ní gbogbo adó máa ń kúrò nílé èèyàn. That is, tá a bá fẹ́ ẹ, gbogbo ara la máa fi dúró tiẹ̀. Tá a bá dẹ̀ láàfẹ́, gbogbo ara la fi nífẹ̀ẹ́ la máa kúrò lọ́dọ̀.
Kẹ́ tó tẹ̀síwájú, ṣé tòótọ́ ẹ lágídí lẹ́kìtì?
Ah, natural resources wa nìyẹn. Sọ pé àwọn Niger Delta, wọ́n ní oil. Natural resources tọ́lọ́run fi kẹ́ wa lè.
Lágídí.
Ṣẹ̀dẹ̀ rágídí wa kò sí pàkàndéédé lágídí. Ìwọ̀sí la kọ̀. Èkìtì kọ̀wọ̀ sí ni lágídí àbá kọ ìwọ̀sí, akọ cheating. Tó bá cheat wa, a máa dúró síbẹ̀ ní pé à nígbà kò sí pé akọ lágídí. So tá a bá ní agídí, à ń fi ọpọlọ lu agídí wa lẹ́kìtì. So Èkìtì máa ń, tá a bá fẹ́ yàn, a máa dúró tó onítọ̀hún ni. But tá a bá dẹ̀ fẹ́ ẹ náà, à ní dúró tiẹ̀. Ẹ máa ní pé mo tún yàbàrá lórí gómìnà wa, àtọmọdé àti àgbà. Ẹ jẹun tí wàá ṣọ̀kì yẹn lóòtú, even opposition nífẹ̀ẹ́ sí gómìnà wa.
Àwọn tó jọ díje dupò.
Àwọn tó jọ, yes, àwọn from the other party.
Wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ ńgbà kan, ẹjọ́ dá wọn láre ló
ṣe rí èèyàn tó gbé wọn lọ ilé ẹjọ́ lèèyàn tó dìbò gọgọgọgọ fúnra rẹ̀ bọ̀. Ẹ rántí pọ́n ní members. Ever since tí gómìnà wa ti wà ń sìn tó ti ń perform, àwọn members gan bẹ̀ wọ́n ò rí nǹkan sọ sí i.
Ẹ̀yin ará Èkìtì, ẹ ṣáà máa fara ẹ má bá mi bọ̀ lórí ètò Ojúkojú nínú òṣèlú. Ẹ jẹ́ kí n délé agbára tí n bá padà dé. Orí ọ̀rọ̀ náà la ṣe wá o. Kí ni ọgbọ́n tí wọ́n ń dá sí nípìnlẹ̀ Èkìtì tí kò fi sí àǹjù àdá àǹjù ọ̀bẹ lẹ́yìn Wild Wild West? Ẹ má gbé kúrò ńbẹ̀, Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà jàre, ẹ̀yin ará ilé, sórí ètò Ojúkojú. Wọn tá à ń pẹ̀kẹ́lù lọ́wọ́ òun ni ọ̀rọ̀ nípa bó ṣe ń ṣe òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì. Bàbá wa Ọ̀nàrẹ́bù Ayọ̀ Ọmọ́tọ̀ṣọ́, wọ́n pẹnu lé nǹkan nípa bí àwọn ṣe ń tò opposition gan, alátakò wọn ló nífẹ̀ẹ́ sí èyí tó ń ṣe lọ́wọ́ ìjọba tó wà lórí àlééfà ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n sì ní pé ẹ̀ẹ̀kan ni gbogbo wọn ń ṣí tẹ̀léra wọn, àbí? Ẹ bá tẹ̀síwájú.
Ẹ̀ẹ̀kan ládé ó ṣí nílé ọ̀nà.
Àmì ìmọ̀ bóyá fẹ́ sọ náà ni.
Wọ́n ní ẹ̀ẹ̀kan náà ni, ẹ̀ẹ̀kan ni adó máa ń kúrò nílé yẹn. Àwọn tó bá dẹ̀ fẹ́ ṣí báyọ̀ lé náà, ẹ̀ẹ̀kan náà ni gbogbo wa máa kóra wa jọ ni.
Bẹ́ẹ̀ ni.
Bá ṣe máa kóra wa lé.
À ń bọ̀ lórí ìbéèrè yẹn náà, ẹ tẹ̀síwájú.
Bí bá ṣe máa ń kóra wa nìyẹn, à ń bá dẹ̀ ṣe ń kóra wa tẹ̀lé gómìnà wa yìí nìyẹn. Àwọn tún já ṣáájú rere tẹ́ pé kò lè kó wa ṣìnà because ó ti show, ó ti prove ẹ̀. Ó ti wà ní gọ́ọ̀mẹ̀ntì tipẹ́tipẹ́, ó ti serve at one point or the other, and gbogbo wọ́n dẹ̀ rí, wọ́n rí nǹkan tó gbé tó ṣe nígbà tó ti serve. Ó ti serve as a commissioner. In fact, kó tó di governor sí òun ní SSG, secretary to the state government. Ó dẹ̀ perform well. That's why tí even everybody ṣe ní confidence inú ẹ̀ pé ó máa ṣe dáadáa, and ó tún wá débẹ̀, ó tún surprise wa, ó jọ wá lójú, cause nǹkan even beyond expectation ló ti perform.
Ló ti perform.
Just fairly 100 days in the office.
Ó dáa náà. Ǹjẹ́ wọ́n fẹ́ gbé ìbéèrè lórí ibi tó ti ṣe àwọn nǹkan tí owó ará ìpínlẹ̀ Èkìtì létí lórí. Ǹjẹ́ lè Honorable Adéṣẹ́gun, ǹjẹ́ lè bá a sọ méjì àbí mẹ́ta níbẹ̀ ká tó lọ sí ìbéèrè tó kàn nípa àwọn nǹkan tí nǹkan àkànṣe tí gómìnà ti gbé ṣe?
Ẹ ṣe lóòtú, ṣe rí gómìnà wa ọmọlúàbí Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. Ẹni bá lọ sí Adó báyìí tàbí tó lọ sí Èkìtì, ẹ rí àwọn iṣẹ́ ojú ọ̀nà tí wọ́n ti ṣe káàkiri, pé àwa ní ọ̀nà kan tí ò gbádùn àbí tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ní tẹ́ bá rìn báyìí, àti iná àti omi, gbogbo nǹkan ni gómìnà wa fi mú rọrùn fún àwọn aráàlú. Kò sí kankan tí ó fi kálẹ́nu ìgbà tí wọ́n ti débẹ̀ yìí.
Ó dáa náà. Ẹ jẹ́ ká wá lọ sí ti ọ̀rọ̀ pé ìdàgbàsókè, pàápàá jùlọ àwa ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Ní ìbò tó ń dì kọjá ti gómìnà, agbọ́ngbà yẹn pé ní agbègbè Ẹ̀fọ̀n, pé ìgbà tí ìpolongo ìwọ́de ń lọ, pé ẹ̀yìn ọ̀rẹ́ yìí ṣàwọ́dà pé èèyàn kan jáde láyé nínú ìṣẹ̀lẹ̀ yẹn gẹ́gẹ́ bí ìròyìn Tó tẹ̀ wá lọ́wọ́ lẹ́yìn ìgbà náà àti ìgbọ́n kankan tá bá fẹ́ sọ nípa ìdàgbàsókè tó dá máa ń sọ lóòrèkóòrè nípa ìrónilágbára, kí ni àwọn nǹkan ìrónilágbára tí Èkìtì ní láti jẹ́ kí káwọn èèyàn lè nífẹ̀ẹ́ láti wá sí ibẹ̀? Torí tá a bá fẹ́ wò ó, ọ̀jọ̀gbọ́n náà sọ ní ọ̀pọ̀lọpọ̀ professor pọ̀ rẹpẹtẹ. Ẹ kí wọ́n làwọn nǹkan tẹ́ fẹ́ fi ní ok pẹ̀lú ọpọlọ wa yìí o, nǹkan báyìí la gbé kalẹ̀, ìrónilágbára o, ìdàgbàsókè, ẹ máa bọ̀, àtọ̀ sí nǹkan tí ìjọba gan ṣe tó wọ́n ní pé civil servant state lẹ́kìtì.
Ok, láti correct impression tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa ní civil servant state lẹ́kìtì. Èkìtì ó ṣe civil servant state. Kó tó di pé mo sọ̀rọ̀ lórí nǹkan tá a gbé kalẹ̀, mo máa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa àná, His Excellency John Kayode Fáyẹmí. Ní ìjọba John Kayode Fáyẹmí láti establish àwọn company kan tó wà in charge of nǹkan àlùmọ́nì, solid minerals. Èkìtì ní quarry company. Òun ló resuscitate Ìrè burnt brick. Àwọn company yẹn wà tó ń lọ lọ́wọ́ sí, and àwọn iṣẹ́ míì tún wà ńsìn tó jẹ́ pé wọ́n tí gómìnà wa tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ń gbé ṣe láti lè jẹ́ káwọn àwọn youth wa lẹ́kìtì lè ríṣẹ́. Yes, a mọ̀ pé èyí tí gómìnà wa àná tó bẹ̀rẹ̀, tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan, there is still room láti dàgbà sí, láti grow, láti expand, tí gómìnà wa tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí tó ń gbéṣe lọ́wọ́lọ́wọ́. Company tó ti dálẹ̀ ń sìn, irú ti quarry company yẹn, ó jẹ́ ẹyọ kan. Mo mọ̀ pé nípa ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run lórí gómìnà tó wà bẹ́ẹ̀, ó máa di méjì, mẹ́ta, mẹ́rin, márùn láti jẹ́ kó wọlé, because àwọn èèyàn mọ reason tó ṣe ń pe Èkìtì lẹ́kìtì.
A fẹ́ mọ̀, wọ́n fẹ́ mọ̀ lórí ojúkojú báyìí.
Òkìtì líjèkìtì.
Òkìtì.
Òkìtì ló ń jẹ́ Èkìtì.
Èwo lòkìtì?
Òkìtì jẹ́ òkè. Òkè là ń pè lókìtì. And òkè tó dẹ̀ wọ̀, tá bá dé Èkìtì lẹ́nu, ẹ̀ máa rí oríṣiríṣi òkè, oríṣiríṣi òkúta. Nípa rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ tí mo kọ́ ni as a geologist, solid minerals and all of those things. Tẹ́ bá dé Èkìtì, ẹ máa rí granite, ẹ máa rí granite gneiss, ẹ máa rí charnockite, ẹ máa rí quartzite. These are several minerals tó wà lẹ́kìtì tá a ti harness before now, but gbogbo nǹkan yẹn ló ti di mímọ̀ síjọba tó wà ń bẹ̀ yìí, tá a dẹ̀ fẹ́ sí Gómìnà tó wà ń bẹ̀ yìí láti tá a dẹ̀ mọ̀ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí different company máa spring up láti bẹ̀.
Sí gómìnà àbí?
Gbogbo àlùmọ́nì yẹn ló wà lẹ́kìtì. Kò ń ṣe gbogbo Ọlọ́run dá ìlú wa, ó dá pé ìlú Nàìjíríà, Ọlọ́run dá ìlú Nàìjíríà tó jẹ́ pé gbogbo state tó wà Nàìjíríà ìlú Ọlọ́run fún ní one or two resources láti lè jẹ́ kán survive. And a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú gómìnà tó wà ńbẹ̀ yìí pé yàn tó yẹ pé ó rí ẹ̀sán kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan yẹn, ìlú ọgbọ́n nílùú Èkìtì. A dẹ̀ ní àwọn ọmọ tó lè tí tó lè tó ní that knowledge láti sọ gbogbo àlùmọ́nì yẹn di Owó, nípa bó ṣe máa tó tún máa tún help láti employ àwọn youth wa, tó dẹ̀ máa tún help láti generate revenue fún Èkìtì State.
owó. À ń ran youth lọ́wọ́ láti dúró. Ẹ̀yin youth wọn ní kẹ́yẹ́ fò kiri, wọn kẹ́yẹ́ jápa lọ sáwọn ìpínlẹ̀ míì tàbókè òkun. Wọ́n ní ìpínlẹ̀ Èkìtì ti ṣe tán báyìí o láti ṣe kíni, láti ṣe ìrónilágbára tí ó ní tí kò ní gbèdéke, sustainable development ní ìpínlẹ̀ Èkìtì. Yàtọ̀ sí ìyẹn, jẹ́ kí n lọ sọ́dọ̀ Honorable Adéṣẹ́gun. Ẹ̀ á ní pé gẹ́gẹ́ bí nǹkan tí mo kà àti mo tún gbọ́ lẹ́tẹ̀nu àwọn àgbà kan, wọ́n ní nípa natural resources, bí yàtọ̀ sókè tí wọ́n dárúkọ ẹ̀, àwọn ohun àlùmọ́ọ́nì bíi tourism, pé ó wà ní ìpínlẹ̀ Èkìtì. Ìkan lára ẹ̀, mo kéré jọjọ táwọn òbí mi mú mi wá síbẹ̀, ó ní Kọ́gòsì níbi mo ti wá síbẹ̀ yẹn rí. Àwọn bòmíì wo lẹ tún fẹ́ fi ṣe àfojúsùn tẹ́ lè sọ, bóyá ẹyọ kan àbí méjì, tó lè jẹ́ pé bóyá àwọn èèyàn ò fojú lọ síbẹ̀, tó tá a bá fẹ́ sọ, òkè pọ̀ lẹ́kìtì ní tòótọ́ o, orí òkè Babalọ́lá ó pọ̀ rẹpẹtẹ. Yàtọ̀ sí àwọn orí òkè àdúrà tá à ń sọ yìí, àwọn àdúgbò wo tó yẹ pé bóyá iná tó tún jẹ́ nǹkan àrà ọ̀tọ̀ tọ́lọ̀ ń dá, bóyá ẹyọ kan àbí méjì, tí ó lè jẹ́ káwọn èèyàn pé ó yẹ kí n dé ìpínlẹ̀ Èkìtì?
Ẹ ṣe, atọ́kùn. Ṣe rí ìlú Èkìtì, bí nǹkan tí a sọ, Èkìtì jẹ́ ìlú tó jẹ́ pé gbogbo wa la mọ nǹkan tí tourism wọn jẹ́. Ìkọgòsì tẹ́ ẹ̀ ń sọ yẹn, ó jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ pé ní inú ìjọba Èkìtì, tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àtúnṣe ń lọ lọ́wọ́ ńbẹ̀, torí ibẹ̀ gan-an
Náà fojú sùn jù, náà sọjú, náà fojú sí jù.
Tẹ́ bá tún dé Fájuyì Park, ibẹ̀ yẹn náà ó tún wà tó jẹ́ pé Èkìtì gan fún ara ẹ̀.
Ibo ni Fájuyì Park yẹn wà?
Fájuyì Park yẹn, tẹ́ bá ti dé roundabout, tẹ́ bá ti dé Adó àti Wàdó, ẹ̀ rí Fájuyì Park.
Ah, níbi bíríìjì yẹn.
Níbi bíríìjì yẹn, ibẹ̀ yẹn náà oríṣiríṣi nǹkan náà ló ń wọlé fún wa níbẹ̀ yẹn. Now, Èkìtì, oríṣiríṣi àwọn ibì kọ̀ọ̀kan wà ara ẹ̀ láti dárúkọ, tó jẹ́ pé ẹ rí i pé ìlú yẹn jẹ́ ìlú alálùmọ́nì, tó jẹ́ pé gbogbo nǹkan ló ń wá bó ṣe yẹ kó wá. Kì í ṣe pé bóyá ibẹ̀ yẹn nìkan gan ni ìjọba fọkàn sí pé bóyá ìlú tíṣà nìkan. So
Ẹ̀yin lẹ pé ìlú tíṣà o, civil servant state náà pè mí o, èmi ò pé ìlú tíṣà o.
Bá ní ìlú tíṣà nìkan pé civil servant, kí ni civil servant tí ibẹ̀ yẹn nìkan kọ́ láti ibẹ̀ yẹn nìkan?
Wọ́n ti rọ ìlú ọgbọ́n ni.
Ìlú ọgbọ́n, Ulẹ̀ uyì.
Ulẹ̀ uyì, ulẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ulẹ̀ uyì, ulẹ̀ ẹ̀yẹ. So
Ibẹ̀ náà láti gbọ́ ìyìn Èkìtì, ògèdè Èkìtì.
Ìgèdè.
Ìgèdè Èkìtì. Ó dáa náà, gbogbo ẹ̀ náà là ń sọ lórí ètò kiri Ojúkojú nínú òṣèlú. Mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin ìpínlẹ̀ míì tó wà ní ìwọ̀ oòrùn Nàìjíríà, Ọ̀yọ́ ni, Ọ̀ṣun, Oǹdó, Ìbàdàn, àmì Ọ̀yọ́, Èkó àti ìyẹn wà ń lé. Bóyá Ministry of Tourism ní ẹ lè kàn sí wa lórí ètò Ojúkojú. Ìgbélárugẹ náà ni o, nípa bí ìjọba ṣe ń ṣe láti pa owó wọlé ní ìpínlẹ̀ yín. Wọ́n ti sọ fún wọn, èmi kọ́ mo pè ní ìlú tíṣà, ọ̀nà dárúkọ ẹ̀, civil servant làwọn èèyàn ń pè é, ìlú òṣìṣẹ́ ìjọba òun ni wọ́n pè é. Èmi kọ́ mo pè é ìlú tíṣà. Tó wọ́n pẹ́ tó bá bírú tíṣà á dá owó ẹ̀kọ́, àbí ebi ò bírú tíṣà. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ìròyìn lágbára lọ́lọ́kùn òjọ̀kan ó ń lọ ń bẹ̀. Tá bá ní ká wá wò báyìí, gómìnà tó wà ń bẹ̀ ń sìn, ọ̀dọ́ làwọn náà. Cabinet igbákejì wọn, àwọn oníṣọ̀dọ́, àbí deputy governor, àwọn oníṣọ̀dọ́. Obìnrin ni mí, ẹni máa ṣe àyájọ́ obìnrin ní ọjọ́ ọ̀sẹ̀ yìí tá a mú on the 8 March 8. Mo fẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká kọ́ mu báyìí. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́ tẹ̀lé wá láti Èkìtì, ǹjẹ́ nǹkan àmúyẹ kan wà tí wọ́n fi ń ṣe ìgbénilárugẹ láàrin ètò ìṣèjọba fún àwọn obìnrin, ìjọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń ṣe fáwọn obìnrin?
Yes.
Obìnrin mélòó ló wà ní cabinet wọn?
Rí
Speaker, àmọ̀ pé obìnrin ni.
Ṣe rí ẹ̀yin kan tó fẹ́ máa kà á bí?
Ẹnu ẹ má fún mi ní example méjì yẹn, torí àwọn ọmọ bí speaker náà ṣe débẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ni àwa dẹ̀ tẹ̀lé wọn.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, deputy governor Èkìtì State, obìnrin ni.
Mo ti sọ tẹ́lẹ̀.
SSG of Èkìtì State,
Mo àmọ̀ yẹn náà tẹ́lẹ̀ àwọn sàn.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, the speaker of Èkìtì State, obìnrin ni.
Ó dáa náà, ó yẹ sílẹ̀.
Ẹ máa rí pé gómìnà wa tó wà bẹ́ẹ̀ sìn, wọn ti set up cabinet kan fully, wọn ti set up cabinet kan fully. Wọ́n kàn yàn àwọn kankan láti bá wọn ṣiṣẹ́ ni until after the election.
Ẹ bá mi dá kẹdùrú, ẹ bá mi dánu dúró díẹ̀ náà, fẹ́ délé agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Ẹ̀yin ará ilẹ̀, má gbé kúrò ń bẹ̀, ọ̀rọ̀ obìnrin ni afẹ́pẹ̀kẹ́lù. Tí a bá padà wọlé, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn lẹ́tí darapọ̀ mọ́ èmi pẹ̀lú àwọn àlejò mi pàtàkì láti ìpínlẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù Adéṣẹ́gun Ọ̀dọ́wàdà pé àlàáfíà mi lọ tó wà láàrin Tàjọ Dúdú Yẹmí, àwọn ọ̀dọ́ wa láàrin àwọn Ọ̀nàrẹ́bù Ayọ̀ Ọmọ́tọ́ṣọ́. Nípa ọ̀rọ̀ obìnrin tẹ̀ ń sọ lọ, ẹ bá tẹ̀síwájú.
Ẹ bí mo ṣe ń sọ lọ, ẹ rí i pé gómìnà wọn ti set up cabinet kan fully.
Ó jẹ́ èèyàn kan tó pé kò kóyan obìnrin kéré lẹ́kìtì àti àwọn ọ̀dọ́. Ní cabinet wọ́n sìn, ó wà dominated with àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ pọ̀.
Tí wọ́n ti cabinet tí wọ́n ti set up.
No, àwọn tó tiẹ̀, àwọn kan tó tiẹ̀ Sìn, ọ̀dọ́ wà láàrin wọn, àgbàlagbà wà láàrin wọn.
Tó ti ń bá wọn ṣe.
Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní
Kí sọ pé àgbà aṣọ àgbà rùn. Children of today are the leaders of tomorrow. Yeah.
That means ó jẹ́ governor, ó jẹ́ gómìnà tẹ́ pé ó understand what it means láti a mix of the old and the young, láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ kó máa kẹ́kọ̀ọ́ láwọn tí àgbàlagbà tó ti wà ń bẹ̀, àti àwọn àgbàlagbà náà kó lè kẹ́kọ̀ọ́ lára tọ̀dọ́ náà, kó lè jọ kóra wọn pọ̀ láti lè develop ìlú wa. Èèyàn tó jẹ́ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé by the time fully tó bá fi máa set up government, máa rí pé ó máa ní a mix of everything, mix of àwọn obìnrin, mix of àwọn ọ̀dọ́ lẹ́kìtì.
Ó yẹ ká wá wò ó báyìí ní ti ìṣèjọba tí ó wà lọ́wọ́, àtìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ Èkìtì, ẹgbẹ́ òṣèlú kan náà ni wọ́n wà. Kó tó di pé wọ́n dìbò àbí ká tó dìbò ti ààrẹ àti ti ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, a mọ̀ pé fàkájà kan wà láàárín àwọn ẹgbẹ́ òṣèlú kan, pàápàá jùlọ SDP, APC and ṣé PDP ni. Ó rẹ̀ pé rẹ̀ fẹ́ farahàn nínú ìdìbò ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀. Àyẹ̀wò ni ẹ rò pé méjìlá fẹ́ fi ṣe hàn gómìnà tó fẹ́ dúró sí báyìí? Tá bá tún wo ilé-ìgbìmọ̀ aṣòfin, a mọ̀ pé ọ̀rọ̀ lọ lórí ẹ̀ rẹpẹtẹ, wọ́n ṣe impeach speaker lẹ́yìn tí speaker náà tó dolóògbé. Àwọn èèyàn sọ pé ètò àwọn principal officer ní Èkìtì wípé kò lọ ní ìbámu. Àyẹ̀wò lẹ fi gómìnà síbi lẹ fẹ́ kó dúró sí? Is from the west, àbí?
Yes. Gómìnà is from Ekiti West, not Iwa. But wọ́n belong to Ekiti Central. Báwo senatorial district Ekiti Central. Yes. Now, ẹ bá ní àyè tó yẹ kán wà nípa bọ́n ṣe lè dá sí ibi báwo, ó yẹ kẹ́ mọ̀ pé olórí ni gómìnà wa. Òun ni olórí Èkìtì as of today. Kò lè dúró síbi kó bàjẹ́ because olórí dáadáa ni. Ọ̀nà bó ṣe máa tò náà ló máa rò. Tá bá wò ó, governor wa is from the central. Speaker àná tó di olóògbé was from the south. Kò dẹ̀ tí ì parí tenure ẹ̀. Nígbà tí wọ́n fẹ́ replace ẹ̀, ó wà ideal kí tenure tó bẹ̀rẹ̀ yẹn kó parí sí south. Tó bá parí sí south, tó bá máa di ìlú tó ń bọ̀, ó máa lọ sí north. Yes, a mọ̀ pé igbákejì wọn tó wà ń bẹ̀ yìí, south náà ti wà, ṣùgbọ́n tá bá wo election House of Assembly àti governorship election lẹ́kìtì, kò ń ṣe ìgbà kan náà.
Ìṣègbà kan náà.
Because ká nígbà kan náà ni, àbámá tí ní governor ń sìn from the central, àdàbámá tí ní deputy from the So speaker sì máa wà ní south, but nítorí pé that time in between October ní governor wa náà máa ń sọ àwọn governor wa yìí àti tó máa fi sọ àwọn kìíní yìí sìn, maybe sometimes around May this year, that Interval yẹn, a lè máa fi wò ó pé igbákejì south ni, speaker náà south no, nítorí time interval yẹn ni.
from the west, south. June.
Tó bá fi máa ṣe election tó ń sìn, nǹkan máa bọ́ sípò bó ṣe yẹ kó rí. Ó likely kò jẹ́ north ló máa lọ sìn, ó likely.
Ó likely ni.
Ó likely ni mo
Wọ́n ní làwọn mi báyìí náà lọ́yẹ ọ̀tún ké nílẹ̀ fẹ̀.
Yes, ó likely ni kò ṣe.
A gbọ́dọ̀ tọ̀ mọ́lẹ̀ sí torí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ẹ bá tẹ̀síwájú pẹ̀lú.
Nípa pé nítorí governor wá from the central, speaker from the south, I mean, there's a higher probability kí speaker wá from the north tó bá ti ṣe election tó ń sìn, nítorí pé olórí dáadáa ni. Ó máa dúró síbi kó lè tó, kó má lè dàrú. Ó máa pàrọwà sẹ́ni kìíní àbí ẹni kejì kan fọwọ́ wọnú, wọ́n lè jẹ́ kó yé wọn nípa ìlànà arrangement tó wà ní Èkìtì.
Èkìtì. Jẹ́ ní nǹkan tí ẹ fẹ́ bá wa Tàn mọ́lẹ̀ sí ju ìtọ́sọ yìí lọ.
Ẹnjìníà wa ti sọ ilé tó jù ń bẹ̀, because ọ̀rọ̀ Èkìtì, zoning ni. When you look at it, Tí bá ti wò ó láwọn area kan.
Zoning. Òkè ẹkùn.
So ẹkùn, àwọn ẹkùn tí ó bá kàn, ẹkùn tó ń ṣe lọ, tó dẹ̀ rí pé Ọlọ́run fọ̀run kẹ́ Àfúyẹ́, ó ń ṣe lọ, ó dẹ̀ síwọ́ iṣẹ́. So nǹkan tí àwọn leaders party tí wọ́n wò ní wípé nǹkan yẹn gbúdọ̀ ṣe kí ni, ó gbúdọ̀ tẹ̀síwájú lọ sí
ibi tó ti kúrò.
So nǹkan tó táwọn àgbààgbà ẹgbẹ́ tán forí barí nìyẹn tí wọ́n fi ṣe nǹkan tí wọ́n ṣe.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ ń sọ pé mọ̀dàrú mọ̀kàrúrù, gbogbo ẹ̀ tẹ́ ń sọ nípa bọ́n ṣe yan speaker tuntun wípé kinní kan, ẹ gbàgbé, ẹ má gbàgbé, ńgbà kan níjọba àpapọ̀ afẹ́lẹ̀ sọ pé a ní speaker ọjọ́ ọjọ́ kan gan pàápàá abáyé ń jí mẹ́sì gbé náà, jí gbogbo ẹ̀gbẹ́ ńgbà náà lọ. Ẹ gbáragbára gùdù yìí náà ni ó fẹ́ yọrí ńgbà yẹn nípínlẹ̀ Èkìtì, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run bá wa paná ẹ̀ nírọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ jẹ́ ká wá wò báyìí ní ti ọ̀rọ̀ bí wọ́n ṣe ń to ètò ìjọba ní ìpínlẹ̀ Èkìtì látìgbà tí a ti padà sí sáà yìí, AD tábà ní ẹgbẹ́ òṣèlú kan bọ́ síbẹ̀. Mo pàápàá jùlọ mo fẹ́ ká wo ti bàbá wa Fáyọ̀ṣe nígbà tí wọ́n di gómìnà, kátó wí kátó fọ̀, sáà kan náà ṣe wọ́n lọ, wọ́n dẹ̀ ṣe agbátẹ, wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹlòmíì láti di gómìnà yàtọ̀ sí ẹgbẹ́ ẹni tó ń díje dupò nínú ẹgbẹ́ òṣèlú títí wọn. Eléyìí mo fẹ́ ká kọ́ fi wò ó lónìí nsìn lọ́wọ́lọ́wọ́, ìròyìn tó ṣì wà ń ta, àmọ́ bóyá tá a bá kúrò ń bí, ìròyìn mi á jáde. A gbọ́ àwọn ìgbésẹ̀ àti awuyewuye èyí tí gómìnà àná àbíjẹta Fáyọ̀ṣe tó ti gbé. Ìpínlẹ̀ Èkìtì jẹ́ kan tó yẹ pé àwọn èèyàn fojú sọ, wọ́n fojú sùn nípa ọ̀rọ̀ òṣèlú. Ǹjẹ́ ẹ rí wàhálà lásìgbò pé ó lè bẹ́ sílẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú yìí? Torí tí Fáyọ̀ṣe bá dé, bóyá darapọ̀ mọ́ APC, ṣé kìí ṣe ohun tó ń ṣẹlẹ̀ ní PDP tó ń gbọ́ àtọ́ fi wà ní PDP, tán tún ń ṣàtìlẹ́yìn fẹ́gbẹ́ alátakò gan, wọn kúrò ní PDP látìgbà tán ti darapọ̀? Ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tán sọ̀rọ̀ jáde.
Ẹ ṣe olóòtú. Gómìnà wa, bóyá tìjẹ́ta ní kí n pè ń sìn.
Àti ẹ̀wọ̀n tá a fẹ́ pè é.
His Excellency Ayọ̀délé Fáyọ̀ṣe, wọ́n ń ṣe ẹgbẹ́ ọmọ APC.
Wọ́n ń ṣọmọ ẹgbẹ́ APC.
Wọ́n ń ṣe ẹgbẹ́ ọmọ APC as of today.
Bẹ́ẹ̀ ni, òun náà mo sọ pé àti lè sọ bóyá.
APC. So nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, mi ò lè máa sọ, mi ò lè máa ní pé à tó bá ṣé ó lóun fẹ́ wá ni, kò sọ bẹ́ẹ̀, kò lóun fẹ́ wà. Ó jẹ́ èèyàn kan tó yẹ pé ó wà very vocal. Tó bá jọmọ ìyá ẹ̀gbọ́n ló ṣe nǹkan tí ò dà ó, tí ò tẹ́ lọ́rùn, ó máa pariwo ẹ̀ síta. Irú èèyàn tó jẹ́ nìyẹn. Kò mọ bó ṣe like ìgbà tí bàbá wa, the president elect, nígbà tó kọ́kọ́ declare òun fẹ́ ṣe president ni Ayọ̀ Fáyọ̀ṣe wà lára àwọn tó kọ́kọ́ jáde pé òun máa support bàbá yìí, pé títí wa ni, regardless of the political affiliation, pé òun ò ń ṣọmọ ẹgbẹ́ o, but òun tóun fọkàn tán ni pé ó lè ṣe. Tẹ́ bá dẹ̀ wò ó, ìgbà tí gómìnà wa tó débẹ̀ yìí lórí ìjọba, His Excellency Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, former governor Ayọ̀ Fáyọ̀ṣe was one of the first set of people tó lọ kí ní ọ́fíìsì ẹ̀, tó dẹ̀ fún ní, tó dẹ̀ sọ fún pé òun fún ní àtìlẹ́yìn, wà láwọn tó máa tìlẹ́yìn láti jẹ́ kó survive, láti jẹ́ kó succeed lẹ́kìtì. Oríyàn tí Fáyọ̀ṣe jẹ́ nìyẹn, but pé ká máa rò pé àṣẹ rògbòdìyàn sẹ́rí, kò sí nǹkan tó fara tó tò tán 100%. Even láàrin ọmọ ìyá kan náà, kò ṣe gbogbo náà ló máa agree lórí everything. Àwọn míì wà tẹ́ pé mo lè máa ro a kéèyàn kan ní ẹ ṣe rò pé bóyá bí ni, even láàrin ọmọ ìyá. Even Yorùbá gan ní pé àwọn àtẹnu máa ń jà. So kò mean pé bóyá kò lè sí discord in one way or the other lẹ́ni political party. So ìyẹn lè wà, but as of today tí mo mọ̀, former governor Ayọ̀délé Fáyọ̀ṣe, wọn ò ṣe ọmọ ẹgbẹ́ APC. So mi ò lè máa sọ̀rọ̀ pé tó bá dé àbí tí ò ní dé, kò lóun bọ̀ lé APC. So Tó bá dìgbà yẹn.
Ká mọ̀ Ká mẹ́nu kúrò ń bẹ̀.
Ká mẹ́nu kúrò ńbẹ̀.
Ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ tí ì kọlà, kì í ṣe ẹ̀kọ́ láìlọ́nà ayé òde òní wọ́n ti ń kọlà. Ẹ jẹ́ ká wá wò ó báyẹn, padà sọ́dọ̀ Honourable Adéṣẹ́gun. Pẹ̀lú àlàyé tí Honourable Ọmọ́tọ̀ṣọ́ tó ń ṣe sílẹ̀, gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ní adarí nínú òṣèlú, àwòkọ́ṣe kìnnì. Ǹjẹ́ pẹ̀lú bó ṣe ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì báyìí, tá la lè pè ní eléyìí ní aṣíwájú nínú òṣèlú tá a lè tẹ̀lé, kò ní ṣe pẹ̀lú bóyá ẹgbẹ́ òṣèlú kan bọ́ nípa òṣèlú? Ǹjẹ́ àwọn òwò lè tò ní tísẹ̀ǹtẹ̀lé nípínlẹ̀ Èkìtì?
Ẹ ṣé.
Àtobìnrin o, àtọkùnrin.
Ẹ ṣe àtọ́kùn. Gbogbo nǹkan tí gbogbo wa mọ̀ lẹ́nu ni pé ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gómìnà tó bá wà ńbẹ̀, òun ni chief security, bó lọ sí mọ́ pé
Chief executive.
Executive.
Executive governor bẹ̀. That is, àwọn ní gómìnà ìpínlẹ̀ bẹ̀, òun ni number one citizen, òun ni àkọ́kọ́ nílùú ní
ìpínlẹ̀ yẹn.
So kò dẹ̀ sí nǹkan tí ó bá ń bọ̀ ní tó bá fẹ́ wá sínú state yẹn, sínú ìpínlẹ̀ yẹn, tí ò sí ní pé òun gan náà ẹ̀dá ètò ààbò, ètò gbogbo ẹ̀, òun ló àwọn ló ní gbogbo ẹ̀ ní ìkáwọ́.
Ọ̀dànà ẹ wọ́n ń pè mí pé kí wọ́n lọ sílé agbára, kí n lọ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa lókè lọ́hùn. Tá a bá padà dé, Ojúkojú ṣì ń tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀ ń tẹ̀lé wa. Ẹ mọ́ wa rọ́ọ̀lù wa o. Follow us, don't push us. À ń bọ̀ ọ̀nà, Ojúkojú ṣì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ohun tá à ń gbé yẹ̀wò ní abala ká tó lọ sí ìdánudúró ráńpẹ́ òun ni pé àwọn la fẹ́ fojú sùn gẹ́gẹ́ bí adarí ní ìpínlẹ̀ Èkìtì. Kò ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tán wà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn olóṣèlú tí wọ́n nímọ̀, tí wọ́n ti ní òye tá a lè tò wọ́n ní sísẹ̀ntẹ̀lé. Àwọn máa sọ ń sìn yà pé a ní ìgbà kan Awólọ́wọ̀ ni, Bọ́lá Ìgè ni, kinní kan. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà tún ní tiẹ̀. Ọ̀ṣun sàn ní bàbá tún Àkàndé, wọ́n ṣà ń pè bẹ́ẹ̀. Nípínlẹ̀ Èkìtì, tálà lè rí pé bóyá ìkíní, ìkejì, kẹta ní sísẹ̀ntẹ̀lé bẹ́ẹ̀, yàtọ̀ sí pé gómìnà, àmọ́ pé gómìnà ni aláṣẹ ẹgbẹ́ òṣèlú lọ́wọ́ tó wà, ẹgbẹ́ òṣèlú yín lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní kẹ́ máa dá sí i. Ẹ̀yin méjì mo tì sí i. Kákàntó kì í ṣe pé bóyá ẹni àkọ́kọ́, ẹni kejì, ẹ dàbí pé àwọn èèyàn báyìí.
Lẹ́kìtì, àwọn leaders pọ̀ láwọn tó jẹ́ gẹ́gẹ́ bí adarí táwọn fojú wò lókè, bí àwọn tó ti wà nínú òṣèlú tipẹ́, tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye, tá lè lọ máa sábà. Irú the first executive governor of Ekiti State, Chief Níyì Adébáyọ̀, ara àwọn leaders wà ní Èkìtì. The immediate past governor,
Fáyọ̀ Káyọ̀dé.
John Káyọ̀dé Fáyẹmí, ara àwọn leaders wà lẹ́kìtì. Ah, they rule out the current governor too, ara leaders.
Àwọn lọ́wọ́lọ́wọ́ bá àwọn sì ni àwọn náà sì gbé dání bẹ́ẹ̀.
And tá bá dẹ̀ ní ká wò náà, different political affiliations wà lẹ́kìtì. So leaders náà wà general. Even Ayọ̀dé
Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe, ara political leaders ní náà lẹ́kìtì. We cannot rule that.
Ṣẹ́gun Òní.
Irú Ṣẹ́gun Òní náà, political leaders ni wọ́n náà lẹ́kìtì. Àwọn kankan wọ́n wà bẹ́ẹ̀, àbí some of our former senators tó ti ṣe dáadáa, ara àwọn political leaders tó lẹ́kìtì. Their sphere of influence, ìmíì lè wà limited bóyá district ẹ̀, ìmíì lè wà limited bóyá constituency ẹ̀, ìmíì dè lè wà statewide, you understand? So different leaders ló wà tó jẹ́ pé depending on bá a ṣe La fi wò wọ́n sí, bá a dẹ̀ ṣe ní ìdí wọn sí.
ojú tá a bá fi wò ó. ní ìdí bá ṣe ní.
For instance, irú Ọ̀yẹ́ ń sìn, irú Ọ̀yẹ́ local government, àbí bóyá bíi Èkìtì North Federal, I mean, Senatorial District, àwọn leaders wà tàlẹ́ lọ làwọn lè nípa. Of course, ìkan lára àwọn former governor tá a mention lẹ́ẹ̀kan yẹn, John Káyọ̀dé Fáyẹmí, àwọn bíi Senator Yarishe, ara àwọn leaders ní ta lè lọ ní pé, "Ah, bàbá o, bàbá yìí ni o." Ó pọ̀ lóríṣiríṣi, gbọdọ̀ pé aláwọ̀ bẹ́ẹ̀ náà ní south, àwọn bàbá Babéjídé ní Ìkọ̀lé local government, Ní South wọ́n wà, ní Central ó wà bẹ́ẹ̀ náà. Ta lè lọ máa bá wọn pé, "Ah, bàbá o, nǹkan rú mi lójú o, kí lẹ ti rí sí o?" Ó pọ̀ lóríṣiríṣi.
Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, bóyá ní abala yìí, ìkan lára àwọn olólùfẹ́ wa láti ìpínlẹ̀ Èkìtì, Ọ̀tún Èkìtì, bàbá mi, ìbéèrè tẹ́ ní ń béèrè tí n bá ti gbé wọn wá sórí ètò ni mo fẹ́ béèrè yìí. Wọ́n ní kí ni ìlànà àti àgbékalẹ̀ ètò tẹ́ ẹ ṣe fún àwọn àgbàlagbà? Mo mọ̀ pé aṣojú lẹ máa jẹ́ fún gómìnà. Wọ́n láwọn ò rí ipa. Ìbéèrè tó ní béèrè ní o, kẹ́ wá ṣàlàyé, torí bàbá máa wo ètò rẹ̀, máa pè mí, ó máa sọ fún mi ike ètò ìlànà wo lẹ gbé kalẹ̀ fún àwọn àgbààgbà, kì í ṣe nípa ẹgbẹ́ òṣèlú, àwọn aged tẹ́ ẹ ní wípé àwọn ò fi bẹ́ẹ̀ rí ipa wọn lára wọn.
Bàbá, mo rò pé ẹ máa máa wo ètò wa yóò kú o, àgbà ni á kalẹ̀ o.
Àmín.
Ẹ̀yìn àgbọ̀jọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Àwa náà tajọ́ ọmọ lẹ́yìn yín, ikú ò ní gbà wá lọ́wọ́ yín o.
Àmín.
Ṣe rí gómìnà tó mọ̀ wá tó wà ń bẹ̀ yìí, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní àti wẹ́fẹ́ àwọn ènìyàn jẹ́ lógún, àti ọmọdé o, àti àgbà, àtobìnrin, àtọkùnrin. Ó láwọn programs fáwọn àgbà bíi tiyín bàbá. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ àwọn programs yẹn máa jáde, ẹ̀ dẹ̀ máa rí, ẹ̀ dẹ̀ máa benefit from it nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Kọ́lọ́run dẹ̀mí gbogbo wa sí.
Kí bàbá tí Kí bàbá tèmi kàn máa sọ pé, bàbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ lẹ́ẹ̀kan sí.
Tòṣèlú náà fi dá wa lóhùn. Àmín.
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kì í nárun, ẹ̀yin lẹ bí wa, àwa ni tiyín ní tòótọ́. Ẹ fọkàn balẹ̀, Bíọ́dún Àbáyọ̀mí ó máa tó kàn yín lára.
Ṣé ẹ rí mo sẹ́lẹ̀ mo ní ẹ pé èmi ń sìn àròyé dowó ni tèmi, ó di dollars, òun lèmi. Èdè òṣèlú náà fi dá wa lóhùn. Èmi náà máa dá wọn padà gẹ́gẹ́ bí oníròyìn. Ìdáhùn yìí yẹn ó ti gbòòrò jù, ó gbòòrò ní bí báyìí, ó máa tó kàn yín lára. Tó bá máa kàn wọ́n lára, ṣọ́ máa lọ gbé bá wọn ní ṣé individual ẹlẹ́yọ ẹyọ ni, àbí tó kárí gbogbo agbègbè? Tó bá máa kárí gbogbo agbègbè, ṣé agbègbè kan ló máa kọ́kọ́ kàn kó tó kan agbègbè míì, àbí ẹlẹ́yọ kọ̀ọ̀kan ni a máa máa wọlé lọ bá wọn báyìí? Torí a mọ̀ pé nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n ń san owó kan fáwọn arúgbó ń bẹ̀.
Ẹ ṣe olóòtú. Ṣe ẹ rí, tẹ bá wò ó gbà kan, ìjọba wa, ìjọba APC, kì í ṣe ìjọba tó dájú, tó dájú o, àdájú rárá. Ẹ rí pé Pé àsanjú.
Nípa ẹ̀sánjú.
Tẹ bá rí pé ètò arúgbó, owó arúgbó ń lọ nígbà tó yẹ kó lọ nínú ìjọba APC. Tí àwọn bá ní ibi tí kùdìẹ̀kudiẹ bá tó bá kù tó bá wà, ìjọba ṣetán láti wo ohun tó yẹ kán ṣe sí. So tá a bá ní gómìnà wa ń bọ̀, ìyẹn Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, ó máa tó kàn wọ́n lára, tàbí tá a sọ pé ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kì í ná wọn owó ọ̀gá pé ó máa tó dé, ó dẹ̀ ti dé tán. So ètò arúgbó tó ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó arúgbó, owó nǹkan àjẹmọ́nú wọn tó máa ń fún wọn lóṣooṣù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì continue.
Ó sì ń tẹ̀síwájú.
Ó sì ń tẹ̀síwájú.
Tó wọ́n ní pé kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan ni à ń bọ̀ dé wà, ipò wà ní ìpínlẹ̀ Èkìtì náà. Wọ́n láwọn wà Bọ̀dé mọ́, àwọn ti dé báyìí sí ọ̀dọ̀ àwọn àgbààgbà wa. Bàbá, mo fi iṣẹ́ yín jẹ́ o, iṣẹ́ tẹ́ ẹ rán mi, wọ́n ní iṣẹ́ tá a bá rán ikọ̀ ní ikọ̀ ń jẹ́ o. Mo wé léyìí náà o, kárọ̀rọ̀ mọ́ ni mi ní sì sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi rán mi. Mo ti jíṣẹ́ yín o. Ó lè dá mi lójú pé gómìnà wa, wọ́n máa fi iṣẹ́ jẹ́ fún wọn, àwọn dẹ̀ máa kàn yín lára gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹ jẹ́ ká fi ṣe lè ṣàkótọ́ lórí ètò, torí pé ọ̀dà kọjọ́ àyìn ọjọ́ ń rebi àná àròjọ mùsùlùkùn. Ní ṣókí, láàrin ìṣẹ́jú kan, ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀. Ok, ẹ̀gbẹ́ lọ mo ti bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ètò ní àti ẹ̀gbẹ́ mi báyìí. Ẹ bá gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ra fẹ́ dìbò gómìnà ní àwọn ìpínlẹ̀ míì, Ẹ bá gbà wọ́n ní ìmọ̀ràn, àti ọ̀dọ́ àtàwọn tó fẹ́ dìbò, torí ìta àdì kọjá, ojú ìwòye ni pé ọ̀pọ̀lọpọ̀ jáde láti dìbò. Ìmọ̀ràn fáwọn aráàlú.
Ok, ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ìjọba ni pé ẹ jọ̀ọ́, àwọn aráàlú wọ́n ní a lot of hope lórí àwọn ìjọba èyí tó ti wà ń bẹ̀ àtàwọn tó fẹ́ wọlé. Ẹ má dojú tì wọ́n. Tẹ́ bá gbogbo nǹkan tẹ́ bá ti sọ nínú manifesto yìí nígbà tẹ́ ń campaign, ẹ já make sure pé I stick to those things. Even tá bá lè ṣe more, we do more, because àwọn ìjọba ló wá dàbí the immediate Ọlọ́run táwọn èèyàn rí ń sìn. Àwọn ló dàbí áńgẹ́lì tọ́lọ́run rán wá láti wá jẹ́ iṣẹ́ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ má dojú tì wá. Ìmọ̀ràn tí mo máa gba àwọn ọ̀dọ́ àtàwọn olùdìbò ni pé kò sí nǹkan tó ń fi wàhálà ṣe, kò sí nǹkan tá a lè achieve nínú problem. Mo fẹ́ ká débẹ̀, ká dìbò, ká dẹ̀ lọlé ni. Kò sí nǹkan tá a lè fi jàgídíjàgan ṣe. And gbogbo wa la ní, all of us la ní different perspective, la dẹ̀ ní different affiliation sí maybe different political party. Ẹ jẹ́ á di ìbò wa bá ṣe fẹ́ dì í. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé, ẹ gbà mí láì láti sọ òyìnbó yìí, in a contest there will always be a winner and a loser.
Nínú ìdíje, ẹni tó máa borí wà, ẹni tó sì fìdí rẹmi náà wà.
Everybody will not win. Èèyàn kan ló máa win. Èèyàn kan tó bá dẹ̀ ti win nìyẹn, tètè wá di pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni náà so that ìlú máa lè tẹ̀síwájú. Tá bá ní pé ká dàrú, ká da gbogbo ẹ̀rú, tá bá dàrú náà, àwa la máa lose.
A tún padà sórí tébù lọ́tún tó náà ni.
Àwa náà la máa tún padà. Kó bá ṣe lè dàrú tó náà, àwa la máa jìyà ẹ̀. Ẹ gbà mí láyè láti sọ̀rọ̀ gbogbo nǹkan tó bàjẹ́ nípa maybe gba EndSARS for instance, owó wa, tax wa náà máa tún fi tún ṣe padà.
EndSARS.
Owó wa náà máa tún fi tún àwọn kìnìyàn ṣe padà. So ìgbọ̀njú máa pa ẹni pé ẹ̀jẹ̀ á báwọn kan ṣe máa ń pè ní ẹ̀jẹ̀ á ṣe dẹ̀ẹ́dẹ̀ẹ́.
Mẹ́dà o.
Dẹ̀ẹ́dẹ̀ẹ́.
Mẹ́dà o.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín, àmín. Honourable Adéṣẹ́gun, ìmọ̀ràn yín.
Ẹ ṣé, olóòtú. Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ wa ní tí mo kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní fi ẹ̀jẹ̀ wa, wọn ò ní fi dìbò. Ẹ jẹ́ ká ní sùúrù, ní tí ò tó bọ̀ wá ṣẹ́kù.
Àmín.
Ẹ dẹ̀ jẹ́ ká ní sùúrù fúnra wa, torí ọ̀pọ̀lọpọ̀ wa náà máa rán níṣẹ́ dé tòrutòru. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwọn ìyá wa jèrè wa, bàbá wa jèrè wa.
Àmín, àmín.
Ètò ìdìbò tó ń bọ̀ yìí, àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ẹ̀yin bàbá wa tá à ń ṣòṣèlú, ìmọ̀ràn tí màá gbà wá ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ ní mẹ̀lọmẹ̀lọ. Tá a bá ti ẹni bá wọlé, ẹ jẹ́ kó gbà kámú. Ẹni tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, kó lọ túra mú. Ohun tí wọ́n ń pè ní ètò ìdìbò nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Tó ẹ̀yin aráalé, àdúpẹ́ púpọ̀. Àròjọ mùsùlùkùn wọn lọ́jọ́ rìn ibi àná. Èmi Adéjọkẹ́, mo kọ́kọ́ fi lè jíṣẹ́, mo fi ṣe aráalé jẹ́ fáwọn àlejò mi. Àwọn àlejò mi sì ti ṣàlàyé ọ̀rọ̀ fún wọn. Ẹ jẹ́ kémi náà wá dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tá a pè yín tá a jẹ́ wa o. Àjíǹde ara máa jẹ́, àdélébáre, àrìnàkóre, àkòyà ibi láṣẹ Ọlọ́run Elédùmarè. Ìfẹ́ tẹ́ ẹ ní sí orílẹ̀-èdè, sí ìpínlẹ̀ àti sí àwọn ọ̀dọ́, Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kó bàjẹ́. Wọn ní kọ́lọ́run má pa náà fẹ́ kárẹ́rẹ́ bára wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Wọ́n ní Nàìjíríà yìí ti gbogbo wa ni, kó má gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Èmi wọ́n mọ̀ bóyá ìpínlẹ̀ Èkìtì ní orin tiwọn tí wọ́n ń kọ, ṣùgbọ́n mo mọ̀ wípé Ẹ̀gbá ilé ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ tó. Títí ọjọ́ 8 tó bá bára pàdé lórí ètò Ojúkojú nínú òṣèlú, Adéjọkẹ́ Bákàrẹ̀ nàgbẹ̀rẹ̀ pé ire o.